Ajínigbé mẹ́fà làkújẹ nígbà táwọn ọlọ́pàá ṣínà bolẹ̀ fún wọn. Bóyá báwọn afurasí ajínigbé tí wọ́n sọ igbó àgbègbè East West Road níjọba ìbílẹ̀ Emohua nípínlẹ̀ Rivers bá mọ̀ pé òjò ẹ̀san ìwàkiwà àwọn ti ṣú, ó sì ti ṣetán láti rọ̀, bóyá wọn kì bá ti gbójú agan sókè sáwọn agbófinró tó lọ́ọ́ ká wọn mọ́ ibùba wọn ọ̀hún. Àmọ́ báwọn afurasí yìí ṣe rí àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣínà bolẹ̀ fún wọn, ń làwọn ọlọ́pàá náà bá fìbọn fèsì. Èyí ló sì mú mẹ́fà balẹ̀ nínú àwọn ajínigbé ọ̀hún. Wọ́n dágbére fáyé, ọwọ́ sì tún bá àwọn mẹ́fà míì láàyè nígbà táwọn yòókù wọn dọ́gbọ́n sá lọ lẹ́yìn tí wọ́n ti fara gbọ́ta rẹ́kẹrẹ́kẹ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, CP Nwoye Emeka, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ keje oṣù keje ọdún 2023 yìí. Ó ní agbègbè Òbèlè níjọba ìbílẹ̀ Emohua ọ̀hún làwọn ajínigbé yìí forí pamọ́ sí. Ibẹ̀ ni wọ́n fi ṣe ibùba wọn tí wọ́n ń farapamọ́ sí jẹ ìlú níyà. Ó ní ọ̀kan nínú àwọn táwọn ajínigbé náà jí gbé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ láìpẹ́ yìí ló ṣèrànwọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá táwọn fi mọ gbogbo ìgbésẹ̀ ìwà láabi tí wọ́n ń hù àti bọ́wọ́ yóò ṣe tẹ̀ wọ́n. Ó ló ti pẹ́ táwọn ti ń dọdẹ wọn, ṣùgbọ́n àwọn ò fu ẹnikẹ́ni lára. Lọ́jọ́ Friday ọ̀hún ni wọ́n lọ́ọ́ ká wọn mọ́. Olórí ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ẹgbẹ́ òkùnkùn ṣíṣe àti òfíntótó, Ọ̀gbẹ́ni Uchechukwu Daniel, ló ṣáájú àwọn ọlọ́pàá tí wọ́n dè hámọ́ra dáadáa tí wọ́n sì lọ́ọ́ ká àwọn afurasí náà mọ́ ibùba wọn. Wọ́n ní lójú ẹsẹ̀ tí wọ́n débẹ̀ làwọn amòòkùnṣìkà yìí ti bẹ̀rẹ̀ sí í yìnbọn mọ́ àwọn ọlọ́pàá. Èyí ló sì mú kíró ìbọn àti ọta bẹ̀rẹ̀ sí í dún ní kòṣẹkòṣẹ lágbègbè náà títí. Lẹ́yìn tí eruku ìjà ọ̀hún rọlẹ̀, àwọn afurasí mẹ́fà níbọn gbẹ̀mí lẹ́nu wọn, mẹ́fà fara pa yánnayànna, wọn ò sì ráàyè sá lọ nígbà táwọn yòókù sá lọ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Wọ́n tún láwọn dóòlà ẹ̀mí àwọn aráàlú kan táwọn ajínigbé ti mú lóǹdè sígbèkùn wọn láti fi wọ́n gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn gbogbo. Lára nǹkan ìjà tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn àtìláàwí yìí ni àwọn ìbọn àgbélẹ̀rọ oríṣiríṣiì, kátìríìjì ọta ìbọn mẹ́fà, oògùn abẹnugọ̀ńgọ̀ àtàwọn nǹkan ìjà olóró míì. Kọmíṣánná ní ìwádìí tó lóòrìn ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ó láwọn sì ṣì ń tẹ̀síwájú láti mú àwọn tó sá lọ ọ̀hún kí gbogbo wọn lè fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.